أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. والله أعلم بأدائكم وكفى بالله وليا وكفى بالله نصيرا. والله أعلم بأدائكم وكفى بالله وليا وكفى بالله نصيرا. بسم الله الرحمن الرحيم. والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون. والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون. والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون. بسم الله الرحمن الرحيم. ألم ترى كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تدليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. اللهم آمين. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé níbikíbi tí ẹ ti join wa ní àsìkò tá a wà yìí. Olúwa ó ṣe gbogbo ọpẹ́ tìrẹ Ọlọ́run ni, gbogbo ìyìn tìrẹ Ọlọ́run ni, gbogbo ògo tìrẹ Ọlọ́run ni. Àbí Ọlọ́run ọba alágbára, ọba ológo jùlọ, ọba aláàánú jùlọ, kí Olúwa jọ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó gbàdúrà wa, kó má fi wá sílẹ̀, kó má dà wá láàmú. Wàhálà ó kéré ó tóbi, kí Olúwa kó má gbé bá wa. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, ọlá àìníkú Ọlọ́run. Gbogbo ẹ̀yin olóríire èèyàn, gbogbo ẹ̀yin alálùbáríkà ẹ̀dá níbikíbi lágbàáyé, àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé o. Ọlá kí àánú Ọlọ́run dẹ̀ máa bá wa gbé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bí ẹ ṣe ń wọlé sí orí prógrámù wa yìí, a fẹ́ kí ẹ máa bá wa ṣe à prógrámù náà. Ẹ dákun, a fẹ́ kí ẹ bá wa ṣíà ẹ dáadáa, a fẹ́ kí ẹ bá wa ṣíà ẹ, a fẹ́ kí ẹ bá wa ṣíà ẹ dáadáa. Kí Ọlọ́run gbàdúrà wa, Ọlọ́run má fi wá sílẹ̀. A kú ìjáde lọlé ní àdàtúkú bá a ṣe wọlé láyọ̀ àti àlàáfíà. Kí Ọlọ́run má dà wá láàmú, kí Ọlọ́run kó gbàdúrà wa. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Ní alẹ́ yìí, èyí tí àkọ́kọ́ fi bára wa sọ̀rọ̀, èyí tí àkọ́kọ́ fi bára wa sọ̀rọ̀ lálẹ́ yìí, fídíò tí mo ṣe lánàá nípa àáfàá kan láti Ìṣẹ́yìn, Akeem Akorede, àáfàá Akeem Akorede, àáfàá tó tí wọ́n ní ìpèníjà ojú yẹn. Ní àárọ̀ yìí, mo fẹ́ ṣíà fídíò yẹn síbi kan, mo wá mistakenly delete fídíò náà. Ó wá dùn mí gan púpọ̀, ṣùgbọ́n mo rí pé mẹ́sẹ̀gì tá a pass lánàá, ó yẹ kó ti kan àáfàá náà lára. Àwọn tí a tá a gbéṣẹ́ yẹn fún, á pè wọ́n láti lè fi mọ̀ bóyá Message yẹn ó kàn wọ́n lára. Àmọ́ síwájú ohun gbogbo, ẹ jẹ́ kí a kọ́kọ́ bára wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí, síwájú ká tó bọ́ sọ́dọ̀ àǹfààní Akeem Fakorede nísẹ́yìn lórí fídíò tá àfáà náà ṣe. Àfáà yìí ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò, àmọ́ eléyìí tá a kọ́kọ́ bára wa sọ̀rọ̀ lálẹ́ yìí ni pé ta ni ò kí ń ṣolóríire? Laisa Said. Nínú àwọn ẹ̀dá tí wọn kì í ṣolóríire láyé, alákọ̀ọ́kọ́ nù wọn, mankasa kalbahu min dhikrillahi ta'ala. Gbogbo ẹni ọkàn rẹ̀ bá le, ẹni ọkàn rẹ̀ bá le láti máa rántí Ọlọ́run, gbogbo ẹni ọkàn rẹ̀ bá le, ẹ jọ̀ọ́, brother Jamil Adeniyi, ọ̀rọ̀ settlement kọ́ la sọ bí. Tẹ́ bá ti tún kọ ọ̀rọ̀ settlement bí a ti ṣe yẹn lọ́sàn-án, wọ́n lè block yín o, please. Ẹ bá kọ ọ̀rọ̀ settlement bí, tó bá tó àsìkò àti sọ̀rọ̀ settlement, á sọ. Gbogbo ẹ̀yin commentator tẹ́ ń comment yìí náà lẹ́ ń dá wa lálẹ́. Alhamdulillah, a dúpẹ́ pé Ọlọ́run ti yanjú ẹ̀, Ọlọ́run dẹ̀ yanjú ẹ̀. Please, níta bá ń ṣe lọ́wọ́ òní, ẹ jẹ́ ká mọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Man qasa qalbahu min dhikrillahi ta'ala. Gbogbo ẹni ọkàn rẹ̀ bá le, ẹni ọkàn rẹ̀ bá le níbi ìrántí Ọlọ́run, wọ́n ní kó rántí Ọlọ́run, wọ́n ní kó bẹ̀rù Ọlọ́run, ó ṣàwá sọkàn líle, òun ò ní gbọ́, òun ò ní change, má forí balẹ̀ fún nǹkan tí Ọlọ́run dá, ó ní rárá o, nítorí wọn máa ṣe ń tòun nìyẹn o, òun ò ní rántí Ọlọ́run o, òsì tó kàn án pẹ̀lú Ọlọ́run, òun wáyé òun náà ni. Ẹni tó bá dẹ̀ wá sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ò kàn òun, dájúdájú ó ti ṣàgbére sọ́lọ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ṣaka musibatahu ila ghairillah. Gbogbo ẹni tó bá pariwo ìṣòro tó ní lọ sọ́dọ̀ ẹlòmíì yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló lè rìn ẹ̀dá lọ́wọ́. Pọ́blẹ̀mù tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ni wípé ẹ̀ fọkàn sọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ èèyàn lẹ́ ń fọkàn sí. Ẹni tí bá ń fọkàn sọ́dọ̀ èèyàn ò lè rí ọ̀dọ̀ Ọlọ́run tó lé èèyàn lèèyàn fọkàn sí. Òun fọkàn sọ́dọ̀ èèyàn pé èèyàn ni ó sọ ẹ́ dolóríire, èèyàn ni ó sọ ẹ́ dolówó, ó wá pa Ọlọ́run tì. Bọ́lọ́run bá ti rán sí ọ. Number one, ó ṣe Ọlọ́run látara onítọ̀hún yẹn, torí wàá máa rí Ọlọ́run, wàá máa rí ẹni yẹn gẹ́gẹ́ bí ìkà, ò ní bẹ Ọlọ́run tó dá ẹni yẹn. Lukman ibn Imran. Gbogbo ẹ̀dá tí bá máa pariwo pírọ́blẹ̀mù tó bá ní lọ sọ́dọ̀ ẹlòmíì, tí wàá fọlọ́run lẹ̀, tí wàá máa rò pé èèyàn ní ó yanjú ṣòro rẹ̀, ẹni ò fẹ́ lọ bá náà ní ṣòro, ẹni ò fẹ́ pariwo lọ bá náà, òun náà ní pírọ́blẹ̀mù tiẹ̀, ẹni ò fẹ́ pariwo lọ bá ní, òun náà ní tó náà daṣọ bò lábẹ́. Wáyé tó lè pariwo ọ̀rọ̀ rẹ lọ sọ́dọ̀ Ọlọ́run? Tó bá pariwo ọ̀rọ̀ rẹ lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run o oníwà tọ́ọ̀chì ẹ̀mí onítọ̀hún yẹn láwa gbé dìde gẹ́gẹ́ bí onírànlọ́wọ́. Bí ẹnìyàn ò dẹ̀ ṣe é, tí wọ́n bá ti pariwo ọ̀rọ̀ rẹ lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó gbé ẹlòmíì dìde tí ó ṣe é. Light of truth, you are welcome. Ẹlẹ́kẹta, wọ́n máa ń lam yẹ táìsì bí ghairihi. Gbogbo ẹ̀dá tí kì í bá gba lẹ́tí ì bá gba wá sí látara ẹlòmíì. Kùránì ní wàá fi anfusikum afala tubsirun. Àtàrà ara yín lẹ́ẹ̀tì máa gba wá sí o. Jókòó, Má máa sọ pé o ti gbọ́n tó o ti mọ̀ tán, jẹ́ kẹ́lòmíì ṣe wáàsí fún ọ. Tẹ́lòmíì bá ṣe wáàsí fún ọ, ó ṣeé ṣe kó rí mú látara wáàsí ẹlòmíì. Bákan náà, wà mani asáhà ilaman ahsana ilayhi. Gbogbo ẹ̀dá tí bá ń fi aburú tẹ̀lé ẹni tó bá ṣe dáadáa fún, ẹni bá ṣe dáadáa fún ẹ, appreciate ẹ, wọ́n fa aburú tẹ̀lé. Bọ́lọ́n bá dẹ̀ ṣe dáadáa fún ẹ, fi ẹ̀sìn àti dúpẹ́ fi sin Ọlọ́run. Má gbé oore tọ́lọ́run bá ṣe fún ẹ lọ síbòmíì. Má gbé oore tọ́lọ́run bá ṣe fún ẹ lọ síbòmíì. Ẹnìkan ò lè fún ọlọ́mọ lẹ́yìn Ọlọ́run, ẹnìkan ò lè dùn ẹ́ nínú lẹ́yìn Ọlọ́run, ẹnìkan ò lè pa ẹ́ lẹ́rìn lẹ́yìn Ọlọ́run, ẹnìkan ò lè jẹ́ kí bùkátà rẹ bíyá lẹ́yìn Ọlọ́run. Before kó o tó dúpẹ́ fẹ́yàn, kọ́kọ́ dúpẹ́ fọlọ́run. Before kó o tó appreciate èèyàn, kọ́kọ́ appreciate Ọlọ́run. Before kó o tó gbé òṣùbà sàdánkátà kárí fún èèyàn, kọ́kọ́ gbé sọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ sọ fún ẹ o, ẹni Ọlọ́run bá rán sí ni ní ìrànni lọ́wọ́. Ìyẹn lè máa tẹ̀lé lówó kó o máa tẹ̀lé ọlọ́lá, tí ò bá sí oore rẹ lọ́dọ̀ rẹ̀, ó kàn máa tẹ̀lé lásán ni. Quadri Ọláyínká Yakub, ẹlẹ́ni lọ́jọ́ bí yín. We wish you long life and prosperity. May Almighty Allah bless your new age. Happy New Year, sir. Ẹ jẹ́ àfọ̀rọ̀ wá tì sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àgbà pé Ọlọ́run ló lè yanjú ọ̀rọ̀ wa. Kọ́lọ́n jọ nínú àánú ẹ̀, Ọlọ́run jọ̀ọ́ yanjú ọ̀rọ̀ gbogbo wa o. Ibi ọ̀rọ̀ wa bá kù sí, Ọlọ́run bá wa tún ṣe. Èyí tó tún wá ṣe fún wa lóore, kọ́lọ́n jọ nínú àánú ẹ̀, kọ́lọ́n jọ má fọwọ́ bàjẹ́ kan o, má fọwọ́ bàjẹ́ kan oore wa o. Gbogbo ẹ̀dá tí ń béèrè àánú lọ́dọ̀ rẹ Ọlọ́run, Olúwa jọ̀ọ́ ṣí ojú àánú rẹ kò sì wò wá. Ọlá títóbi rẹ, ọlá agbára rẹ, ọlá ògo rẹ. Tó lálẹ́ yìí, ọ̀rọ̀ wa alákọ̀ọ́kọ́, admin ta lọ́lọ́run. DJ YK, brother ta lọ́lọ́run, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ àfọlọ́ǹbẹ̀yìn, gbogbo ẹ̀ṣẹ̀ títa lọ́lọ́run bá ṣẹ̀yìn, tẹ́ fi wá rò wí pé ìyà ló kù kẹ́ fi jẹ́, ẹ dáríjì o. Ẹ dáríjì o. Ẹjọ́ àtàbí àtàrí ọlọ́mọdé àrẹjọ o. Bí ẹjọ́ bá bẹ̀rẹ̀, á kọjá agbára ẹnìkankan o. Nínú àwọn ọ̀rọ̀ yín tẹ́ ẹ sọ, ta lọ́lọ́run rán ẹnìkankan láti bẹ̀bẹ̀, a dẹ̀ blame yín. Ẹ dákun, ẹ má bẹ̀bẹ̀ o. Ridwan Dami, kí Kí ni ìtumọ̀ message yẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá wa tún mi kọ.
Pé a gbọ́dọ̀ gbẹ́sìn lójú.
Nínú àwọn ọ̀rọ̀ tí àáfàá Akeem Akóredé, àáfàá Akeem Fákóredé ti sẹ́yìn, nínú àwọn fídíò rẹ̀ kan tí mo tún bá pàdé rẹ̀, àáfàá yẹn, ẹ̀yin ọmọ Ìsẹ́yìn, ẹ bá wa kọ́ṣán àáfàá náà, bá wa kọ́ṣán àáfàá yẹn. Àáfàá yẹn ń gungi, ó ń gungi o, kó wá jọ ọ́, kó má gungi ré kọjá ìwé, torí kò sẹ́dá kan láyé tó kọjá òfin. Bí èèyàn bá ra àáfàá yẹn, àánú ó ṣèyàn látara fídíò àáfàá tá à ń rí yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu àáfàá náà, ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Kí ó kọ́ṣán ara ẹ̀ dáadáa. Fídíò tí mo ṣe lánàá, fídíò àáfàá yẹn ni mò ń wá o, mi ò wá rí o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá ní fídíò tí mo play lánàá yẹn, ẹ bá mi send ẹ sórí WhatsApp mi, torí a ti tún rí another fídíò ẹ̀ míì tá àáfàá yẹn mi ì tẹ̀ tí gbọ́ eléyìí, mo kọ̀ọ̀kan rí ìsìn ni. Lórí Búṣírà, mùsùlùmí ní ń jẹ́ Búṣírà. Bùṣírà. Èyí tí mo tún rí rè, ẹ já play ẹ̀ ká gbọ́ ohun tó wí ń bẹ̀. Ìyẹn Ifákóredé, Fa tó Kóredé, kó máa dàbí ẹni pé bóyá ẹyọ kan péré la gbọ́. Ẹja tó gbọ́ mi náà, ó lè já sí pé tó sọ ń bí eléyìí. Lima lílí àbí kìtẹ̀ ló pe tọ́pìkì tàná, lima lílí náà ni, but mi ò rò pé talẹ́ yìí òun mà lílí. Wàláì, mi ò tí ì gbọ́ fídíò yẹn, mo ṣẹ̀ṣẹ̀ rí ìsìn ni. Bọ́tẹ́jẹ́ àjọgbọ́ ká gbọ́n tó wí ń bẹ̀. Ṣe ọ̀rọ̀ bọ̀dá ta lọ́lọ́run yẹn, ẹ jẹ́ fi ìyẹn lẹ́ǹtì ẹ̀. Ọ̀rọ̀ bọ̀dá ta lọ́lọ́run, ẹ jẹ́ fi lẹ̀, òun kọ́ ló ń kọ̀ǹtró ara ẹ̀ o. Òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn o. Khalifa Abdulhadi Ajíṣafẹ́, òun kọ́ ló ń kọ̀ǹtró ara ẹ̀ o. Ìyẹn bọ̀dá ta lọ́lọ́run, tẹ́ bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ from A to Z, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn òun kọ́ ló ń kọ̀ǹtró ara ẹ̀, wọ́n ń kọ̀ǹtró ẹ̀ ni. Àbá Kóredé, Ifá Kóredé, àmọ́ torí fídíò tá a rí sí mọ́, àbá yìí máa ń lo iṣẹ́, àbá yìí máa ń lo iṣẹ́. Àfa Kóredé, ẹ tún ń lo iṣẹ́. Fídíò tá a rí nísìnyí, Olúwa ló ṣe bọ́lá kalẹ̀, Ọlọ́run á fún yín lálàáfíà tó péye o. Allahumma anta salam wa minka salam wa ilayka yarji'u salam fa'ayna rabbana bisalam wa adkhilna jannata daraka dara salam tabarakta rabbana wa ta'alaita ya zal jalali wal ikram. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ mùsùlùmí tó wà mí, bá mi ṣe bisimilahi líláfi fún ẹni tó sọ wípé òun wà nínú ìnira yẹn, kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ ń bá fún ẹni yẹn lálàáfíà. Bisimilahi rahman rahim. Li ilafi quraishin ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Allahumma amin. Ọlọ́run yóò take control fẹ́ nìyẹn. Ọlọ́run á take control fẹ́ nìyẹn. Ọlọ́run á take control fẹ́ nìyẹn o. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, àfọlábẹ́ ẹ̀bẹ̀ Ọlọ́run, gbogbo ẹ̀dá tó wà nù nira, Ọlọ́run mú wa kúrò, Ọlọ́run mú wa kúrò. Alhaji, you offended me o. I would like to explain o if I have your contact, sir. Tó má jẹ́ kí n vulẹ̀ fún ẹni contact mi gbàgbé kí mo ti ṣẹ́ ẹ̀ ní kí n rọra block ẹ̀, kẹ́sẹ̀ mi lè di púpọ̀, kẹ́sẹ̀ mi kó lè di púpọ̀. Mo ti fẹ́ kan block ẹ, kẹ́sẹ̀ mi fẹ́ kan pọ̀ lọ́dọ̀ rẹ, ló bá tán. Tó o bá gba contact mi, gba contact mi, èwo ni mo ṣẹ̀ ẹ́? Àbí tó bá rí contact mi kó tó wá mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, kó tó lè explain ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀. Kò ní bí mo ṣe ṣẹ̀ ọ́ ni, Mr. Steve, kò ní bí mo ṣe ṣẹ̀ ẹ́. Adé Abdulrasaq, àwọn èèyàn yìí fọ́ nìkan jẹ́ kí ìfẹ́ ká block ẹ, kẹ́sẹ̀ mi lè di púpọ̀. Mo ní di contact jẹ́, mo ní di contact yìí. Èwo ni mo wọ́n gẹ́tẹ̀ ti ṣẹ̀ mí? Ìyá wa ṣáájú ẹ̀ṣẹ̀ bí bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ọlọ́jọ́ ẹni kó ṣàánú wa jàre. Tọ́ ẹ jẹ́ a gbọ́ ọ̀rọ̀ àáfàá Fakorede.
Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Wèrè tí wọ́n pè ọ́ yẹn, àwọn ànábì ò ń ṣe wèrè.
Ní sùúrù. A ó ti bẹ̀rẹ̀ tipẹ́, ó ti bẹ̀rẹ̀ tipẹ́.
A gbọ́dọ̀ gbẹ́sìn lójú ká wá sọ pé ẹni tí ìṣẹlẹ́sìn wa ṣe bínú èèyàn lòun náà wà.
Àáfàá Fakorede, Fakorede, Fakorede. A gbọ́dọ̀ gbẹ́sìn lójú torí pé ẹni tó ṣẹ̀ wá ní ebe èèyàn ni. Ọlọ́run tó wá sọ́nú Àlùkùránì wípé lakum dinukum waliya din. Tá a bá gbẹ́sìn lójú tọ́dẹ̀ ń ba ẹ̀sìn wa jẹ́, ká wá fọwọ́ lẹ́rán. Kódà àwọn oníṣẹ̀ṣe gan gbé ìṣẹ̀ṣe lójú. Àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe wọ́n á gbé ìṣẹ̀ṣe lójú. Ajé Lukman, ẹ máa wo ti yín, ẹ dákun. Àwọn Christian wọ́n gbé ẹ̀sìn wọn lójú. Wáyé tí mùsùlùmí wà ní gbẹ̀sẹ̀ ẹ̀ lójú? Wáyé tí mùsùlùmí wà ní gbé ẹ̀sìn rẹ̀ lójú? Wàá wá lajú lẹ̀ kọ́ máa ba ẹ̀sìn rẹ̀ jẹ́, ò wá nílé sọ̀rọ̀ ní kókó kàn mí ń tèmi. Islam sáà náà ń bàjẹ́, Islam sáà náà ń bàjẹ́, kò kàn mí. À pé ṣe mùsùlùmí gidi nù. Rẹ̀sà Abíọ́dún Bàdà, ẹ máa wò ó ti yín. Àfáà wa lẹ́mọ̀ lílílí àbí kíta lórúkọ àfáà náà, ìyá gbọ́dọ̀ gbẹ́sìn lójú o.
Tó ti yé, jẹ́ ká mọ̀ pé mùsùlùmí ni ọ́. Tó bá jẹ́ mùsùlùmí, tó bá dẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe, jẹ́ ká mọ̀ pé oníṣẹ̀ṣe ni ẹ́. Tó bá jẹ́ Christian, jẹ́ ká mọ̀ pé Christian ni ẹ́. Islam gbọ́dọ̀ mọ̀, ayé gbọ́dọ̀ mọ̀ pé Islam lè yàn, á gbọ́dọ̀ mọ̀ pé mùsùlùmí ni ẹ́. Ìyá àbí òye, báwo lè ṣe ní defend Islam? Ah, báwo lè ṣe máa wà tá a sọ pé òun ní defend ẹ̀sìn òun? Ah, Ifákóredé àfà, please, mo fẹ́ make sure láti ẹ̀ ti treat ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò staff yìí ti ṣe lọ́rọ̀ ìjà kọ́, à ń láti correct ẹ̀, káwo condition bó ṣe wà ká fi correct ẹ̀. Àwọn ọ̀rọ̀ rẹ̀, àwọn èèyàn wá ń send àwọn fídíò ṣe oríṣiríṣi láwọn ọ̀rọ̀ mi ò mọ̀ pé àfààyàn tiẹ̀ ti dára tó tó báyẹn. Tí wọ́n bá fẹ́ trend, kéèyàn trend pẹ̀lú tó dáa tọ́lọ̀ ń fẹ́ tànàbí fẹ́. Trend pẹ̀lú tọ́lọ̀ ń fẹ́ tànàbí fẹ́. Má trend pẹ̀lú ọ̀rọ̀ tí ò dá lẹ́nu. Ah, ń gbọ́ o, continue.
A gbọ́dọ̀ gbẹ́sìn lójú ká wá sọ wípé nítorí pé nìkan ìṣẹlẹ́sìn wa, ká wá múra ká máa wá sọ wípé ọmọ náà ni.
Kò sẹ́nìkan tó Islam ò tiẹ̀ sọ pé ká pè yàn lọ́mọ náà, ọmọ náà gan mọ́ra ẹ̀. Alájà bùsùn mú kíyín, ọmọ náà gan fúnra ẹ̀ mọ́ra ẹ̀. Tẹ́ bá tirẹ̀ tó bá ti comment tí ò dá ń bí, ó ti mọ́ra ẹ̀ lọ́mọ náà nù. Báwo ni bí o lè pè é lọ́mọ náà náà, but ọmọ náà fúnra rẹ̀, ọmọ náà fúnra rẹ̀ gan mọ́ra ẹ̀. Orúkọ táwọn èèyàn ń pè máa yẹn ni bí mi náà ṣe ń rí àwọn ọ̀rọ̀ ẹ̀ yẹn, mò ń rí i wípé orúkọ tẹ́ ń pè yẹn ń rùn jáde nínú àwọn ọ̀rọ̀ ẹ̀. Orúkọ tẹ́ ń pè yìí ó ń rùn jáde nínú àwọn ọ̀rọ̀ ẹ̀. Ok, Fáyọ̀mí Ismail, Ismail, orúkọ gidi ni Ismail Fáyọ̀mí. Fáyọ̀mí, orúkọ gidi ni Ismail. Níbo ló ti wá tún wá rí fa? Ah, ó tún wá bá ọ débi pé ó tún wá ní fọ́tò ta lọ́lọ́run ló tún wá lò. Ah, Fáyọ̀mí, ọba tó ní àlàáfíà, Ọlọ́run ó fún ọ ní àlàáfíà tó péye, yóò bá ń jogún làákàyè, yóò bá ń dá padà fún ọ. Ismail Wàsíù Agbẹ́gilówó, kò yé wa o. Ta ni ó fúlù o? Torí mo rí pé ẹ máa ń wo prógámù wa dáadáa o. Ẹ tètè correct kìíní yẹn o. Ta ló fúlù o? Mo fẹ́ mọ̀ o. Tọ́ ok, àwọn yẹn láwọn wọn láwọn yẹn wo live ẹ lẹ́nìí. Tó ẹ jẹ́ à continue.
Ànábì kọ̀ fún wa látara kápẹ́ èèyàn lọ́mọ ọ̀nẹ́.
Confam.
Orí ibú tó wà mí.
Fáyé má fi orí ibú wo ló wà ń bẹ̀. Ànábì kọ̀ fún wa pé ẹ má pè yàn lọ́mọ náà sírọ́ǹbì yìí o, but ọmọ náà fúnra rẹ̀, ọmọ náà fúnra rẹ̀, òun náà mọ́ra ẹ̀. Ọmọ náà fúnra rẹ̀, ó mọ́ra ẹ̀. Continue.
Kékeré kọ́. Ǹjẹ́ gbogbo wa lónìí a fẹ́ di ẹrú Fílàní tán?
Subhanallah.
Gbogbo àwọn tó pera wọn.
Shut up your mouth. Stop your mouth. Ṣé ẹ ti rí pé ọ̀bọ yìí ó ń kọjá yìí ẹ̀ gan?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ yín o. Gbogbo mùsùlùmí tó wà ń bí báyìí, ṣe ẹrú Fúlàní ni wọ́n ni àbí ẹrú Ọlọ́run? Mo ní di comment yẹn. Ẹ rí i pé Yorùbá Nation lélẹ́yìí ń jà fún yìí. Àwọn ti yé mi, Ismail Wasiu Agbẹ́gẹ́rẹ́, ó ti yé mi. Ẹ jọ̀ọ́, ṣẹ́rú Fúlàní ni gbogbo mùsùlùmí tó wà ń bí àbẹ̀rù Ọlọ́run? Tẹ́ bá ti rí ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí ń sọ, ẹ rí i pé lè gan fúnra rẹ̀ fẹ́ ta ó ń takù lọ́rin ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ ti rí ọ̀rọ̀ yẹn wípé ó ti gbé kúrò nínú ọ̀rọ̀ ẹ̀sìn? Gani Ọpẹ́yẹmí, ẹ rí i pé ó ti gbọ́rọ̀ yẹn kúrò nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé ẹrú Fúlàní ni yín àbẹ̀rù Ọlọ́run? Òun takù lọrin nù. Ẹ̀yin ọmọ sẹ́yìn, àwọn ẹni rí wọ́n pọ̀ nílùú sẹ́yìn dáadáa o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fa bọ̀bọ̀ yẹn létí. Ẹ dákun torí Ọlọ́run, ẹrú Allah ni wá. Ṣe àwọn sọ pé ẹrú Fúlàní ni wá nísìn? Ẹ ayé ọmọ sẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ bá wa fà á létí. Ọ̀rọ̀ ẹnu ẹ ti ń pọ̀ jù. Àwọn ilé ẹ̀kọ́ dẹ̀ ní kí fáàkà àmọ́ yakra ọkọ̀ fáàkà. Ṣọ́ ẹnu rẹ níbi ọ̀rọ̀ tí wàá sọ, tí wàá máa gba ẹ̀ ń pàkọ́ pé yá nìṣó wájú sẹ́yìn lẹ sọ eléyìí, bóyá nìṣó wájú ìjọba sẹ́yìn lẹ sọ eléyìí. Why? Kí ni Ìlọrin ṣe fún ẹ? Ẹ jẹ́ kìlọ̀ fún bọ̀, ẹ jẹ́ kìlọ̀ fún.
Ẹlẹ́sìn táwa náà ń wò pé kéwú ń bẹ lára.
Dákẹ́ ẹnu ẹ.
Ǹjẹ́ gbogbo.
Gbẹnu ẹ dákẹ́ náà, gbẹnu ẹ dákẹ́, ẹnu ẹ dákẹ́, gbẹnu ẹ dákẹ́. Tí wọn bá wo condition bí Ọlọ́run ní ṣẹ̀dá ẹ̀dá, a gbọ́dọ̀ yẹ, a gbọ́dọ̀ fi a sorry. Ẹ jọ, ṣe voice mi, ṣe ń gbọ́ voice mi dáadáa? Ẹ jọ, ṣe voice mi clear? A gbọ́dọ̀ fi èébú ara búyàn, Islam kọ́ wa bẹ́ẹ̀. La tuzhir ṣàmátà tàbí àkíkà fáyọwá fíyàwó lọ́wọ́ ẹ̀pẹ̀tẹ́lík lànàbí sọ. A gbọ́dọ̀ fi èébú ara búyàn, káwá fi bí Ọlọ́run ṣe dá ẹ yẹn, káwá máa fi bú ẹ, àwa náà jẹ̀bi Ọlọ́run nìyẹn. But ọ̀rọ̀ ẹnu rẹ ò dáa, ń derail Mr. Fakorede, Mr. Fakorede, ọ̀rọ̀ ẹnu rẹ ò dáa o. Ẹnìkan comment lánàá pé ṣé bọ́lọ̀ bá tẹ̀ wá dá ẹ tí onípèníjà ojú, ṣé ọpọlọ rẹ tún fọ́ ni? Ṣe rí báyìí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí fídíò ẹ̀ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n rí fídíò ẹ̀ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí fídíò ẹ̀ yìí o. Tó bá wá di pé wọ́n bá wá gbégbèsè kan lórí ẹ̀tọ́ nísìn, gbẹ́yìn làwọn èèyàn wá bẹ́ jáde. Ẹ ti mẹ́ni tójú ń dùn, ẹ ṣe wá rí báyìí, ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn ìkà, gbogbo tí ń sọ jáde lẹ́nu yìí nísìn. Bọ́rọ̀ ọ̀tá lọ́lọ́run náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Níjọ́ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o, wọ́n rí wọ́n dákẹ́ ni o.
Níjọ́ tọ́wọ́ òfin bá wá bà wọ́n, wọ́n á wá ní wípé ìka níyìn o. Ṣé kò yẹ kí wọ́n caution wọn sìn? Tó o bá fẹ́ ṣe lecture ẹ, ṣe lecture ẹ without láti insult ẹni pé wọ́n ṣẹrú Fúlàní nísìn tó ń wí yẹn. Ẹ̀mí àwa Ìlọrin ló ń bá wí hùn. Kò sí ọ̀nà tá a lè gbé gbà fún ẹ. Kò sí ọ̀nà tá a lè gbé gbà fún ẹ. Ìdí àtìtúmọ̀ ẹ jẹ́ a máa gbọ́rọ̀ ẹ lọ.
Lónìí a fẹ́ di ẹrú Fúlàní tán. Gbogbo àwọn tó pera wọn lẹ́lẹ́sìn táwa náà ń wò pé kéwú ń bẹ lára wọn, wọn ò lè sọ̀rọ̀ torí pé wọ́n ti jẹ dòdò gbàgbé òdodo. Lẹ́yìn tí
Ẹ tán bá jẹ dòdò, ìwọ náà jẹ gbìn. Bẹ́ẹ̀ bá jẹ dòdò, wọ́n náà dẹ̀ lọ jẹ gbìn. Àbí? Ẹ ọmọ aráyé wọ́n ti jẹ dòdò, wọ́n gbàgbé òdodo, wọ́n náà dẹ̀ lọ́jọ́ ìgbín àbí kò jẹ gizzard. Tó bá lè jẹ dòdò, jẹ pékeré. Àwọn yẹn á rí fídíò yẹn, wọ́n ní lè sọ̀rọ̀ o. A máa Ọlọ́run á ṣẹ́tù gbogbo ìjà yẹn, má wọrí. Ìwọ náà ti wá jẹ ìgbín nísìnyí, lẹ́nu rẹ fi ń yọ̀. Ìbáwọn kan jẹ dòdò, wọ́n gbàgbé òdodo. Ìwọ wá jẹ ìgbín nísìn, ẹnu rẹ wá ń yọ̀. Àbójẹlá, ẹnu rẹ ń yọ̀. Ee, bí ẹ bá dẹ̀ jọlá, tẹnu rẹ bá ń yọ̀, n ó gba ẹnu rẹ o. Límọ̀ lílílí, n ó gba ẹnu rẹ o. Continue.
Ẹ kó rí bẹ́ẹ̀. Ẹ mú yẹn, ẹ mú àwọn kan. Ayé ń bẹ̀ yín pé ẹ yọ̀ǹdẹ̀, ẹlẹ́ẹ̀ní yọ̀ǹdẹ̀. Ǹjọ́ Ọlọ́run bá mú yín tí ò sẹ́ni tí ó gbà yín lẹ̀ ńkọ́?
Ó ṣe, ah, máa yìí ṣe, máa yìí ṣe, máa yìí ṣe, ah, oh, subhanallah, ah, tí mo kàn fẹ́, ah, astaghfirullah, mo bùn ọ. Ó yẹ kó yé ẹ̀yàn yìí, ó yẹ kó yé gbogbo wa. Ẹja àbùn, ẹja àbùn níyì o, ẹja àbùn níyì.
Mo lẹ́gbẹ̀tọ̀. Ǹjẹ́ Ọlọ́run bá mú yín tí ò sẹ́ni tí ó gbà yín lẹ̀? Àtúpẹ́ àná Muhammad ń wéré sallallahu alaihi wasallam. Káwa wá torí wípé àwọn ilẹ̀ Haúsá torí pé wọ́n ti bú ààrẹ, ẹnìkan bú ànẹ́bì, wọ́n sì pa á. Káwa ní ọ̀wá fẹ́ lò dájọ́ ní lọ́dọ̀ tiwa ńlẹ̀ Yorùbá.
Tá a bá fẹ́ lò dájọ́ yẹn nílẹ̀ Yorùbá, Mr. Fakorode, gbẹnu ẹnu ẹ yọ̀dọ̀yọ̀dọ̀ yẹn kó gbé dànù sọ́hùn. Ẹlẹ́nu ẹlẹ́nu yọ̀dọ̀yọ̀dọ̀ ni ẹ. Tá a bá fẹ́ lo ìdájọ́ yẹn nílẹ̀ Yorùbá, wọn ní arrest ta lọ́lọ́hùn. Àbẹ́ ẹ̀ understand? Tá a bá fẹ́ lo ìdájọ́ yẹn nílẹ̀ Yorùbá, níjọ́ títa lọ́lọ́run dáná sun Kùránì, wọ́n á lọ, wọ́n á ka mọ́lé ni. Tọ́gbọ́n fẹ́ lò lọ́jọ́ wọ́n fẹ́ lò dájọ́ yẹn nílẹ̀ Yorùbá, bó ṣe dáná sun Kùránì yẹn tí wọ́n mọ àdúgbò tó wọ́n lọ ka mọ́lé ni. Àyè bó ṣe ń bú báyàn lórúkọ jẹ́ yẹn, wọ́n á kàn lọ mú ni, Wọ́n á kàn lọ ká mọ́lé ni. But wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n mú un lọ sọ́dọ̀ ìjọba ni. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n mú un lọ sọ́dọ̀ ìjọba ni. Wàláì, wọ́n mú un lọ sọ́dọ̀ ìjọba ni. Bọ́wá ń tọ́ ọkọ̀ ilẹ̀ Haúsá. Ìwọ gan tó pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ilẹ̀ Haúsá ló ti sọ. Tó pé gbogbo tó ń sọ yìí, ilẹ̀ Haúsá ló ti sọ. Ẹni rẹ ti lọ o. Tó pé gbogbo tó ń sọ, ilẹ̀ Haúsá ló ti sọ pẹ̀lú ẹnu ẹ tó ń yọ̀ yìí. Ẹni rẹ ti lọ, ẹni rẹ ti lọ. Àbí ẹ̀yin èèyàn mi, kó wá jásí gbogbo tí ń wí, ilẹ̀ Haúsá ní ti ń sọ sẹ́ni ẹni rẹ̀ ò ti lọ. Ẹni bí lọ, tó bá ń gbọ́ sọ pé ó ti lọ, ó ti lọ, ó lọ, ó lọ ńlẹ̀ yìí tèfìtì kó máa sọ pé tó sọ ilẹ̀ Haúsá. Àwa gan wá fẹ́ lò dájọ́ ilẹ̀ Haúsá lé ọ lórí tó rò ń bú ọba wa. Láfi kọ́kọ́ fún ẹ ní wọ́nì, àbí wọ́n fún ẹ ní wọ́nì pé kó stop gbogbo rubbish tó ń sọ yẹn. Tó bá fẹ́ di star, wá di star láàrin one week, láàrin one week wá di star. Torí pé mo mọ̀ pé tó bá mú ẹ, tó arrest ẹ, gbogbo àwọn èyí ó bẹ́ bọ́ta fún ọ. Nísìnyí Facebook president náà tó jáde nísìnyí. Facebook president máa jáde, àwọn èyí ó tó bẹ́ jáde. Wọ́n ti máa ra wọn o, ara wa kọ́ o. Tọ́ba arrest ẹ̀, wọ́n ti mú Fákóredé Akeem onísẹ́yìn o, ara wa kọ́ o. Kìí sara wa o, ara wa kọ́ o. Gbogbo wáàsí ẹ̀ tí ń ṣe kìí ṣe wáàsí Islam o, wáàsí ara ẹ̀ ló ń ṣe o, wáàsí Islam kọ́ ló ń ṣe o. Ẹ jẹ́ bá mi share program yìí dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. Ara tiwa kọ́, ara wọn ni o. Torí ìsìlẹ̀ máa bẹ́ bọ́ta yẹn àti Facebook president àti online lawyer àti gbogbo àwọn judges tó wà lórí kinní. Wọ́n ti máa ra wọn o, àwọn activities làwa o, àwa ń jà fún arọ, à ń jà fún gbà, ń jà fáwo. Ara wa kọ́ o. Gbọ́n tí wí yìí, wọ́n wí ti fẹnu ara ẹ̀ ni o. Continue.
Ìwà kórìíra gbáà ni.
Ní kíni?
Ìwà tó kù díẹ̀ káàtó ni, ìwà tí Ọlọ́run ọba ò fara mọ́ ni.
Shut up your mouth, shut up your mouth. Ìwà tó kù díẹ̀ káàtó ni, ìwà ìkórìíra ni, ìwà tọ́lọ́run ọba ò faramọ́ ni. But kéèyàn báyàn lórúkọ jẹ́, Ọlọ́run faramọ́. Kéèyàn péyàn lórúkọ téèyàn ò jẹ́, Ọlọ́run faramọ́. Kéèyàn dáná sun Kùránì, Ọlọ́run faramọ́. Mr. Fakorede, Kamsi Media, Kamsi Media, mo mọ̀ ẹ́ dáadáa, ọmọ dáadáa sì ni ọ́. Onírúurú rà pé o mọ àfa, o mọ àfa, o mọ̀ ọ́. Power try, máa pè é gan láìpẹ́ yìí. Sẹ́ẹ̀rí, kò pẹ́ rárá, gbogbo àwọn tó bá ti ń comment tí ò da, ẹ rí i pé wọ́n ń já wọn sí blocking lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kò sẹ́ni tó pè yín wá síbí àpò lórí burúkú wá bí. Kasmall, ok, Kasmall ni àbí Kasmall Media.
Kasmon, ẹ̀hẹ́, ó wà ń bẹ̀. Kasmon, ọmọ dáadáa ni ẹ́. Àpò lórí burúkú èèyàn wá síbí. Olórí ra pè wá bí o. Ó láwọn kan ti jẹ dòdò, wọn à lè sọ dòdò. Ìwọ náà ti jẹ bọ. Bí ò bá jẹ bọ ni, ó ti jẹ bọ oríta. Sorry, ó ti jẹ bọ oríta. Ẹbọ oríta tó jẹ lòun náà fi sọsọkúsọ. Ìdí ẹ̀.
Ọjọ́ kan Ànábì Muhammad sallallahu alayhi wa sallam lábẹ́ igi kan, Ànábì ń gbádùn.
Continue. Sallallahu alaihi wa sallam.
Kèfèrí Ọlọ́run kan sì dé.
Ẹ máa gbọ́, ó lé ànábì sùn lábẹ́ igi kan níjọ́ kan, ànábì ń gbádùn. Kèfèrí Ọlọ́run kan bá dé.
Ó wá jí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wá Ànábì Ọlọ́run.
Láago mélòó?
Òní lọ́rọ́jọ́ lọ́ráyé mọ́.
Lọ́ọ̀.
Tani ó gbọ́ ọlẹ̀ lónìí? Ànábì wo idà lọ́wọ́ rẹ̀. Ànábì ní Allah, idà bá já.
Ṣé o ti wá rí i pé ó múra ẹ, Mr. Fakorede? Kèfèrí yọ sí ànábì, ó wá sọ, ó wá jí ànábì. Ànábì dìde, òkè kó wọlẹ̀, onílọ́ra yìí mọ́, ta ni ó gbà ọ lẹ̀? Kí lè ànábì wí? Ànábì ní Allah. Wáyé tá ànábì sọ pé ah, Ṣàngó ni o? Wáyé tá ànábì sọ pé Ifá ni o? Wáyé tá ànábì sọ pé Ọya ni o? Ànábì ní Allah, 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 Allahu Akbar. Ìwọ Mr. Fakorede yìí, lẹ́nu rẹ̀ olú ànábì sọ pé Allah. Wáyé tó wá ń sọpọ́tì ẹ̀ bọ̀? Wáyé tó sọpọ́tì ẹ̀ bọ̀? Dájúdájú Allah rẹ kò jọ ẹ́ lójú. Allah tó ń wí kò jọ ẹ́ lójú. Continue, continue.
Lọ́wọ́ kèfèrí. Ànábì náà wá mú idà pé ta ni ó gbà wọ́n náà lẹ́? Ah, ọlẹ́ni ire ni wọ́n. Ànábì mọ́ dín ọwọ́ ni sallallahu alayhi wa sallam. Ànábì sì ṣe kíni? Ànábì fi dàálẹ̀, ànábì ò gé lórí mọ́. Látara eléyìí, ọgbà ẹ̀sìn Islam látara ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ẹ wá yarí lónìí torí pé nìkan bú yín.
Ọmọ ìyá rẹ̀ wò.
Ànábì wèrè sẹ́.
Ọmọ ìyá rẹ̀ wo? Àwọn wo lọmọ ìyá ẹ̀? Àwọn wo lọmọ ìyá ẹ̀? Ọmọ ìyá àwọn wọ àwọn Kasmon mà lọmọ ìyá ẹ̀, Kasmon Media. Táwọn sáyé, àwọn wo lọmọ ìyá ẹ̀? Jẹ́wọ́ tó ń sọ̀rọ̀ báyìí lọmọ ìyá wa nú ẹ̀sìn. Ìwé sọmọ ìyá tiwa o, sọmọ ìyá wa o, ọmọ ìyá ta lọ lọ́hùn ní ẹ, ìsọmọ ìyá wa o. Continue. Ọmọ ìyá Ìyá ẹgbẹ́ mọmọ, ìyá ẹgbẹ́ mọmọ tó bí o.
Ànábì ni.
Ọmọ ìyá rẹ̀ wo ni? Ìyá ẹgbẹ́ wa mọmọ tó bí. Ọmọ ìyá rẹ̀ wo ni? Nǹkan continue.
Ai, wọ́n pe ànábì ń wèrè, a sì wí ẹlẹ́ẹ̀ní gbọ́, ṣẹ́binú Ọlọ́run lókùn tẹ́ ẹ̀ retí.
Apá bá wèrè ni bọ̀bọ̀ yìí. Ah, mi ìfẹ́ sọ tí yóò dáa. Ah, ah, ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu ọmọkùnrin yìí o. Ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu ẹ o. Wọ́n bu yín, wọ́n dẹ̀ bẹ̀ yín. Ẹlẹ́ ṣé wọ́n bú wọn náà sọ ní àbábà wọn lórúkọ jẹ́? Ṣé wọ́n bú wọn náà sọ ní àbábà wọn lórúkọ jẹ́? Ọ̀rọ̀ kan, èpè kan, ọ̀rọ̀ kan, èpè kan. Wọ́n á pè wá lọ́mọ yẹ ẹ̀, àwọn lọ́mọ yẹ ẹ̀, ó wọ́n ọmọ yẹ ẹ̀ síwájú. Ah. Ọmọ ìyá wa ní ẹ ló máa wí kàtàkàtà. Ah, subhanallah. Wallahi, amúnijárun ní ọmọkùnrin yìí. Continue.
Ẹ wọ́n pa ná Muhammad ń wèrè, kódà kò sí ní tí wọn ò pa nẹ́bì tẹ́yìn náà sì kà á.
Èyà.
Ẹ nuhu wálé kàlámì wà máa ń yẹ sùúrù náà má anta bi ni'mati rabbika bí majnun.
Ọlọ́run ní wà ná Muhammad sallallahu alayhi wa sallam, wèrè tí wọ́n pè ọ́ yẹn, àwọn ànábì ò ṣe wèrè ò sínú wọn.
Yes, good of you. Good of you. Ẹgbọ́ àyà tó kà yẹn o. Àwọn kan pe ànábì ní wèrè. Àwọn kan pe ànábì ní wèrè. Ànábì ò wá fèsì. Fúnra Ọlọ́run ló wá bá ànábì fèsì. Bima anta bi ni'mati rabbika bimajnun. Ìrẹ́ ànábì ò kí ń ṣe wèrè o. Ṣé ẹ mọ̀ wípé ta lọ́lọ́run bà àwọn kan lórúkọ jẹ́, àwọn yìí ò wá fèsì, wọ́n wá gbé e lọ sí ọ̀dọ̀ àwọn adájọ́, wọ́n wá gbé e lọ sí ọ̀dọ̀ àwọn adájọ́, káwọn adájọ́ bá wọn fún un lésì. Àrèsí ẹ̀ náà ní prison tó wà yìí. Mr. Fakorede, Ọlọ́run bá nábì fèsì péré ànábì fi wọ́n lẹ̀ pé ṣe wèrè. Ta lọ́lọ́run wá bá ó ń fọ́ kórópọ̀ àwọn àgbàlagbà, kórópọ̀ àwọn lágbájá ń bẹ lọ́wọ́ mi, kórópọ̀ lágbájá ń bẹ lọ́wọ́ mi. Wọ́n wá ní òkè, ẹ̀yin ìjọba, ẹ bá gba kórópọ̀ wa lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn tó fọ́ kórópọ̀ wọn nísìnyí ó pọ̀ o. Bàbá òkúta gíná kọ́kọ́ ń gba kórópọ̀ àwọn báyìí o. Lẹ́yìn yẹn báyìí ó wá kù lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ náà ló ń ké. Ṣó wá dáa kéèyàn péyàn wèrè? Ṣó dáa kéèyàn báyọ̀ lórúkọ jẹ́? Ṣó Abíọ́lá. Continue.
Fúnra Ọlọ́run ló fà nẹ́bì mọ́ sẹ́yìn wá fẹ́ fọra yín mọ́.
Ara ìjọ àfọra mọ́ kí ìjọba bá wa fọ́ mọ́. Fúnra ara Ọlọ́run ló fà nábì mọ́, káwa náà àfọra wa mọ́ kí ìjọba wa bá wa fọ́ mọ́. Tí ìjọba bá wa bá wa ṣèdájọ́ tó tó, ayé wa padà wá mọ̀ wípé gbogbo ohun tó sọ nípa àwọn ẹni yẹn kò rí bẹ́ẹ̀. Continue.
Kí la fẹ́ gbà ń bẹ̀?
Àbá a fẹ́ gba ìdájọ́ òdodo.
Ẹ̀tún ta lọ́lọ́run.
Dákẹ́ gbẹ́nu dákẹ́. A fẹ́ gba ìdájọ́ òdodo. Kí la fẹ́ gbà ń bẹ̀? A fẹ́ gba ìdájọ́ òdodo. Continue.
Ẹ̀tún ta lọ́lọ́run lẹ̀.
Ó mọ̀nà lọ́rin. Sọ mọ̀nà lọ́rin. Àbọ̀ màmí tó wọ mọ́tò lọ́rin láti sẹ́yìn. Aha. Ẹ wá gbà mí. Ẹ wá gbà mí. Ẹ tún ta lọ Ọlọ́run lẹ. Ó wá mọ̀nà lọ́rin. Ó wọ́n tó ń wọ mọ́tò lọ́nà lọ́rin tó bá ti dé lọ́rọ̀ pò lọ sókè kúrá. Wọ́n ti fún ọ ní nǹkan lò pé kò lò ẹ tún ta lọ Ọlọ́run lẹ̀. The door is open. Aláì. Oh my goodness. Continue.
Ta lọ́lọ́run lẹ̀, ẹjọ́ máa bá tiẹ̀ lọ.
Àti gbọ́.
Ẹ má ṣe rí ibú látàrẹ̀.
Bàbá o. Ah! Ah! Mi fẹ́ sọ tí ò dá wàláì. Mi fẹ́ sọ tí ò dá fọmọkùnrin yìí. Kasmon, tọmọkùnrin yóò bá jáde lọ́la láti kọ̀rẹ́ẹ̀tì gbogbo àwọn n tó sọ yìí, ọwọ́ òfin ò gbé o. Tí yóò bá jáde lọ́la láti constrain àwọn nǹkan tó sọ yìí, Ọwọ́ òfin á gbé o.
Tó bá jẹ́ yí pé òótọ́ lóòótọ́ ẹ ọyẹ àlùkùránì lẹ́bàá torí ẹ̀ mú ẹ fòun àtọ́lọ́hún lẹ̀. Ìbá àlùkùránì ń ṣèwé ilé bàbá ẹnìkan.
Subhanallah, dájúdájú àti wá rí i pé confam ẹlẹ́bọ ni ẹ, confam gẹ́gẹ́ bá ṣe pè é gan ni ọ́. Chief Justice Fakorede, Chief Justice Fakorede, àti wá rí i dájúdájú, àti rí i dájú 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 dájú, ẹlẹ́bọ ni ẹ. Ọlọ́mọ kù sùúrù o. Ah, Ọlọ́run kù sùúrù, Ọlọ́run kù sùúrù. Ọlọ́run kù sùúrù. Continue.
Ìbọ́lọ́hún ni. Tó bá jẹ́ yí pé ẹ bá fi ta lọ lọ́hún sátìmọ́lé nítorí pé ẹ ń bẹ̀rù Ọlọ́hun tó ya àlùkùránì rẹ̀, ẹ sì fọlọ́hún lẹ̀ pẹ̀lú ẹ̀.
Àti gbọ́.
Ẹ fọlọ́hún lẹ̀ kẹ́ ẹ tún má ṣe rí ibú tọrẹ́ ẹ̀ mọ bí Ọlọ́hun ságọ sí lára ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ah! Allahu Akbar. Allahu Akbar. Okay.
Ṣebí gbogbo yín náà lẹ gbọ́, wọ́n ní ìyá tó bí kò sẹ́ni Ọlọ́run ò lè fàdánwò kan. Wọ́n ní ìyá tó bí akọ́mọ ń kéwù ni. Bàbá bàbá ẹ̀ àbí bàbá rẹ̀ ni wọ́n pè àáfàá ni. Sẹ́yìn ti gbàgbé ni. Bẹ́ẹ̀ ń bá ń yà yín lẹ́nu wípé kò sí ẹ ṣe lè já àáfàá kọ́ wá wọ kínní. Wọ́n pọ̀ nú ọmọ Ìlọrin náà tọ́jà pé àwọn tó bí àáfàá ni wọ́n tó sì fàárọ̀ bá sí àwọn bàbá tó bí jẹ́.
Ó ti wá dáa. Wàá wá lọ mú àwọn ọmọ Ìlọrin wá fún wa báyìí. Ibi tí mo fẹ́ kọ́rọ̀ rẹ dé náà nù. Chief Justice, wàá lọ mú àwọn ọmọ Ìlọrin wá fún wa. Àwọn ọmọ Ìlọrin yẹn, wàá lọ mú wọn wá fún wa báyìí. Tí ó pọ̀ náà bàbá tóbi tó bá ṣe bàbá rẹ̀ jẹ́, wàá mẹ́ńṣẹ̀ ẹyọ kan. Àṣẹ́kọ̀ọ́ ṣé torí Kùránì náà tẹ̀ wá fi gbé ta lọ lọ́hùn ni. Hello, salamu alaykum wa rahmatulahi wa barakatu. Naam. Kasma, mo ti ń pè é, mo pè é sórí prógrámù ni. Jọ iṣẹ́ tí a gbé fún ẹ lánàá, mo rí pé wọn náà join program wa, so gbọ́ gbogbo tí Chief Justice ń wí.
Ẹ nǹkan tó ṣe ẹ ní kí ẹni pé àná tí mo pè yẹn, mo ní kó pé iṣẹ́ yẹn pé àwọn náà máa lọ gbé sí àfa yẹn pọ̀ ṣé àlàyé pé lè tẹ̀ pé yẹn. Bọ̀ ìgbà tí mo bá da rí ẹ̀ pé tó bá gbé lè máa sọ mo padà nípa wà lágbé iṣẹ́ yẹn. Kódà máìsì làwọn ọmọ mi lọ gbé bẹ̀ ìyẹn tẹ́tẹ̀ pé wà báyìí tọ́lá ẹ̀ mo rí pé ìjọ wà ń bẹ̀. Mo padà lọ wò ó mo nípa wà lágbé wà á ní ìyẹn. Ẹlẹ́dẹ̀ẹ́ ni pé lánàá yẹn náà dẹ̀ mo ti ṣiṣẹ́ lórí ẹ̀ lánàá pé tí mo ti gbọ́ púpọ̀ yẹn tí mo dẹ̀ ti mo ti ṣiṣẹ́ lórí ẹ̀, mo tún wá wá àwọn ọmọ lọ síbẹ̀ lẹ́yìn yìí. Kódà fídíò yẹn ọ̀la mo ní mo máa rìlíìsì ẹ̀ tẹ́lẹ̀, bọ̀ mo promise pé tẹ́ ẹ bá ti ń ṣètò kan ní ìsìn ìgbà mi lè ṣe. Ìwọ́n wọ́n tún wá ti ṣe mí láàárọ̀ ìtọ́ ti ṣe amendment pé àwọn òbú àwọn àfa kankan, pé àwọn òbú àwọn àfa tí wọ́n dẹ̀.
Kò bú àwọn àfa, gbogbo tó wá ń wí yìí ńkọ́?
Bẹ́ẹ̀ ẹni.
Gbogbo nǹkan tó ń sọ yìí ńkọ́, ó yin àwọn àfa ni.
Ìyẹn náà kọ́ ṣe pé eléfẹ̀ẹ́ náà kọ́ ṣe yẹn fún ọ̀dí ṣe ní ìgbà yẹn. Wọ́n ti ṣe.
Release fídíò yẹn tán kí mo fẹ́ kó release fídíò tó ló ṣe yẹn kó tó di wípé.
Mo máa ẹ because máa rí pé ẹ bá rí pé program kan mo máa rí ìṣe.
Release ẹ̀ ká gbọ́n tó wí mbẹ̀.
Mo máa rí torí mo fẹ́ wò ju àtẹ̀mí kọ́kọ́ fẹ́ wò dáadáa ni, because mo rí pé àìwú aláwọ̀ yẹn mo release ẹ̀ ló yẹ kó yí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ni mo ti fẹ́ wo ilé yìí náà kí tó lè ṣe bọ̀.
Because ẹjọ́ là á kọ́ ká tó lè jà o. Gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ pátápátá, gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá yẹn, kó lọ ṣe kíni, kó lọ retract àwọn ọ̀rọ̀ yẹn o.
Gbọ́ ọ̀rọ̀ tó sọ pátápátá yẹn, àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn pọ̀ gan.
Mo ti rí ọmọ Ọlọ́run kan náà tóun náà ti jáde fún wọn.
Jọ kó lọ condition tó wà fáwọn yẹn wà ẹ̀yẹn fakùn kì í sàfà o. Condition tó wà ó ní òun là ń bù mọ́ lára o. Ẹ lẹ́ ń fídíò ẹ make sure láti máa kọ́ṣọ́ ẹnu ẹ o. Àwọn nǹkan tó ń sọ yẹn ó ju ẹnu ẹ lọ o. Tó bá fọwọ́ òfin gbé, ó máa kọjá pé torí condition tó wà o. Bàtọ́ yẹ kó jókòó ẹ̀ jẹ́jẹ́ náà o. Ìwọ́n tó nídìí help, ẹni tó nídìí help tó ń ṣe báyẹn kò lè rálàánú náà o. Kí ni Ìlọrin ṣe fún un? Tó fẹ́ sọ́nà wá láti wá takù lọ́rin ni.
Ìwọ́n tó ní mi dúró dédé fún Yorùbá Nation. Ó ní ìgbà tó bá tó kẹta.
Máa sọ̀rọ̀ tiẹ̀ lọ, èmi ni mo ń bẹ sí comment àwọn èèyàn wọ́n kà ní. Máa èmi kọ́ ni mo pè ẹ́ ni. Èmi ni mo pè ẹ́. Ṣé wọ́n rán sí Ìlọrin ni? Ta ló gbéṣẹ́ fún un? Mo fẹ́ afẹ́mẹ́ tó gbéṣẹ́ fún un. Afẹ́mẹ́ tó gbéṣẹ́ fún un.
Èmi náà máa gbọ́ náà sí pé màá kọ́ gbọ́ lókè tó bí wọ́n máa lọ ń record wọn, record ló máa lọ ń ṣe.
Ah.
Àwọn náà dẹ̀ máa ń lè ṣe sórí péjì wọn sọ fún wọn. Sometimes jàre.
Please, lọ gbọ́ iṣẹ́ yẹn tẹ́lẹ̀ tó ṣe, lọ wò ó dáadáa kó release ẹ̀. And second, mo ní di nọ́mbà ẹ̀. Jọ bá mi send nọ́mbà ẹ̀, mo ní di nọ́mbà ẹ̀. Ọlọ́run ní dàwa láàmú o. Salamu alaykum. Bá a send nọ́mbà ẹ̀, I need nọ́mbà ẹ̀ o. Kó má dàbẹ̀ ni pé wọ́n dẹ̀ wá ń fi ìyà jẹ ẹ̀ torí àwọn èèyàn funny gan. Àwọn èèyàn funny, wọ́n funny gan. Gbàtí ṣiṣẹ́ ń jẹlẹ́gbò wọn kì í rí tẹ́lẹ̀gbò bá ń jẹ ṣiṣẹ́ wọn á máa pariwo. Alábòsí làwọn èèyàn. Ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ ká stop eléyìí náà. Ẹ jẹ́ gbọ́ eléyìí tó ṣe, ká wo fídíò ẹ̀ tó ṣe. Sorry. Bá a send nọ́mbà ẹ̀. Ká ẹ jẹ́ gbọ́ eléyìí, ẹ jẹ́ gbọ́ eléyìí tó ṣe tán ló ti ṣe amendment àbí nǹkan kan. Èmi bí lè pe gbogbo àwọn tí Ọlọ́run bá ṣe tó bá ní ìpèníjà báyìí, ara wọn máa ń balẹ̀ ni. Ara eléyìí ò balẹ̀ rárá o. Ara ò balẹ̀ rárá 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 o. Ah, lè wá ń sọ̀rọ̀ gbagagbaga bí ẹni tó gbé typewriter sẹ́nu. Ẹ tún ta lọ Ọlọ́run lẹ̀ òwò amọ̀nà ọlọ́rin. Ah. Ọlọ́run á fún ẹ ní àlàáfíà. Ẹ wo, ẹ jẹ́ ń lọ sùn lórí Ọlọ́run. Ẹ tó bá ti lọ́la, á pàdé inshallah bí kudratillah. Gbogbo ẹni tẹ́ join wa lálẹ́ yìí, Ọlọ́run kò ní dá yín láàmú. Ìdààmú wàhálà ò ní jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, ọlá títóbi Ọlọ́run. Yà Adébóyè Ọláìdé àfọ̀màdúrà, àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Oríire á jẹ́ ti gbogbo wa lápapọ̀. Gbogbo ẹni tẹ́ dẹ̀ wá síbí náà, tẹ́ wá comment tí ò da, Ọlọ́run àforíjì yín. Torí pé a rí pé kò yé yín ni. Ọlọ́run àforíjì yín lórí táwa dúró lé lórí lélẹ́yìí, lórí tá a dúró lé lórí. Àdèmọ̀ pé lágbára Ọlọ́run, ṣe rí settlement tí ń wáyé láàrin wa, settlement tí ń wáyé láàrin wa, tí wàá fi di Monday ọ̀la, Sunday sí Monday, lágbára Ọlọ́run, gbogbo ohun tó bá wù kùdìẹ̀kudiẹ tó wà láàrin wa, gbogbo Ọlọ́run ó parí. President Ògo Ìlọrin, Bàbá Bàrígà, wọ́n dúró déédéé sam, wọ́n dúró déédéé sam, wọ́n dúró déédéé sam, wàláhì, lórí kí settlement yìí kò ó dẹ̀ máa wáyé. Bàbá Gbàgòdì ni, Ọ̀kanlọ́mọ ni, Saheed Shittu ni, everybody ni. Insha Allah, insha Allah. Ọlọ́run á bá wa, á bá wa, á bá wa, á bá wa bá ìṣù yìí. Gbogbo ẹ̀yin tẹ́ dúró pé kí settlement wáyé, ayé tí yín náà ò ní bàjẹ́. Gbogbo wọn tó dẹ̀ sásìbì kan, Alábòsí ni wọ́n, ìgèrè kagbá kan, kíní kagbá kan, ayé. Ọlọ́run san wọn náà lẹ́sàn wà rẹ. Ọlọ́run àti kíni á san ẹ́ lẹ́sàn wà ẹ́, á san ẹ́ lẹ́sàn wà ẹ́. Ọlọ́run á gbàdúrà wa, yọ́nú sí wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.